Káàárọ̀. Mo kí gbogbo wa pátápátá, gbogbo àwa Yorùbá, ojúlówó ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá tó fi dé diaspora. Mo kí wa látòkè délẹ̀. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, jíjẹ mímu wa kò ní nira, a ò ní rógun o, a ò ní rí wàhálà nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwa Mùsùlùmí látòkè délẹ̀, mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì látòkè délẹ̀, mo dẹ̀ kí gbogbo àwa oníṣẹ̀ṣe. Síwájú, mo kí gbogbo àwọn lọ́balọ́ba wa, àwọn bàbá wa orí adé, látòrí bàbá wa Onírìṣà, mo kí wọn káàkiri gbogbo àwọn ọba pátápátá tó fi dórí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba HIM, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Mo ń kí yín wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Kírùkẹ̀rẹ̀ ọ̀dọ́ kínní, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, a ò ní rí wàhálà nílùú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, a ò ní rí wàhálà. Ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ládẹ́ẹ́dẹ́ o, yẹn láyé ìjọ́un. Láyé òde òní tá a wà yìí, a ṣiṣẹ́ tọ̀ ni, iṣẹ́ ribiribi. Kọ́lọ́mọ jẹ́ ká rógun, kọ́lọ́mọ jẹ́ ká rí wàhálà, kọ́lọ́mọ jẹ́ ká rí fìtínà, kọ́lọ́mọ jẹ́ ká rí ìjà ẹ̀sìn. Ẹ rí wípé oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ó dá rúkèrúdò sílẹ̀ sílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà tó jẹ́ wípé Yínúsà ọjà àgbó gangan tí ń pe rẹ̀ ń lèmọ́mù lọ́jà àgbó, òun gangan ńlọ dárúgbó rúkèrúdò yìí sílẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, tó sì ń wù wọ́n gbogbo ọ̀nà ní gbogbo àyè wípé wọ́n fẹ́ kó tán, kírúkèrúdè náà kó tán káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Wọn ò mú ní kékeré, wọn ò mú ní kékeré. Àwa tí a bá wá ń bá ètò yìí lọ, tá à ń bá bọ̀ látẹ̀yìn, tá a bá ṣàkíyèsí dáadáa, tá a bá ṣàkíyèsí dáadáa, ẹ wá rí i wípé ìlú kan wà tó dàbí ẹni pé òun gangan ló gbógun ti ìlú Ògbómọ̀ṣọ́. Òun gangan ni wọ́n bẹ̀ lọ́wẹ̀, òun gangan ni wọ́n bẹ̀ lọ́wẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́. Ìlú yìí gangan, tá a bá tún wá wò dáadáa, ó fẹ́ẹ̀ jẹ́ alátakò ẹ̀sìn Mùsùlùmí nílẹ̀ Yorùbá, ó fẹ́ẹ̀ jẹ́ alátakò ẹ̀sìn Islam nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn gangan, ìlú yìí gangan, ó jẹ́ alátakò ọba ìyẹn àpèrè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lábẹ́ àṣẹ bàbá wa, ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá táyé ń yẹ bọ̀ látẹ̀yìn tí sì tún yẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a wá ń gbà ládùúà ní gbogbo ìgbà, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, nídàájí, ní gbogbo ìgbàkígbà, lójú oorun, lójú àlá, tá a ń gbà ládùúà wípé káyé ọmọ yẹ bàbá wa lọ táyé ò fi parẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà kọ́lọ́hun kó jogún rẹ̀ fún bàbá wa bí tí wàá wù tá à ń tọrọ ẹ̀mí 1 million, 1 billion, 1 trillion years kí bàbá yìí ó lò láyé. Kọ́lọ́hun jẹ́ kẹ́mí àlàáfíà wọn lálàáfíà tó pé, kọ́lọ́hun jẹ́ kó tayọ ẹ̀mí gígùn bàbá yìí. Mo sàmí àṣẹ iná ẹ̀ bá mi sàmí. Ọlọ́run jẹ́ ká rí bàbá yìí pẹ́, Ọlọ́run jẹ́ káwọn náà rí kún orí wa pẹ́, ká ríra wa pẹ́ lọ kánrin kése, ká ríra wa pẹ́ lọ́dà o, torí iṣẹ́ ribiribi, iṣẹ́ rere, iṣẹ́ alálùbáríkà bí àṣà wa Mùsùlùmí tí bàbá yìí dáwọ́lé tí wọ́n ń ṣe yìí. Irú ọba yóò pé méjì nílẹ̀ Yorùbá, irú ọba yóò pé méjì lórílẹ̀‐èdè. Gbogbo ẹnu mo fi sọ, káfi tẹ̀gàn sí Ká tún yọ tẹ̀gàn kúrò ńbẹ̀. Gbogbo ẹnu pátápátá mo fi sọ ìṣẹ́kù àti ìrírú ọba yìí rí lórílẹ̀‐èdè tá a wà yìí. Èmi ò sọ Ghana o, wọn ò sọ Togo o, wọn ò sọ Republic of Benin o, ẹ má sì mí gbọ́ o. Lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, ọba yìí ò pé méjì. Iṣẹ́ rere tí bàbá yìí ti dáwọ́lé, tí wọ́n ti ń ṣe, tọ́lọ́run sì ń gbà fún wọn, Ọlọ́run ní dáwọ́ ẹ̀ dúró fún wọn, Ọlọ́run bò ní dáwọ́ rẹ̀ dúró. Tá a bá wá wò dáadáa, tá a bá wò dáadáa, á rí i wípé ìlú Ìwó, Ìwó olódò ọba, ọmọọba tó ní mèrè, Ìwó ní ilẹ̀kùn, bẹ́ẹ̀ náà ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́, ẹrú ńláńlá ńlọ́hún ò lédè wọn o. Ṣe rí ìlú Ìwó tí mo kìlọ̀ díẹ̀ yìí? Ìwó yìí gangan ìní Sátánì sílùú Ògbómọ̀ṣọ́. Ìlú Ìwó yìí gangan òní Sátánì sílùú Ògbómọ̀ṣọ́. Òun gangan ni ó fẹ́ jẹ́ alátakò number one sílùú Ògbómọ̀ṣọ́ àtàpèrè Ṣọ̀ún. Tábà tiẹ̀ ti ń dákọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, àpèrè Ṣọ̀ún là ń dákọ̀ ni. Bàbá ti ń dákọ̀ Ògbómọ̀ṣọ́, àpèrè Ṣọ̀ún là ń pè. Ìlú Ìwó yìí gangan ńlọ jẹ́ alátakò ẹ̀sìn Islam ìlú Ògbómọ̀ṣọ́, ńlọ jẹ́ alátakò ọba, ló jẹ́ alátakò pé àpèrè Ṣọ̀ún, ńlọ sì jẹ́ alátakò mùsùlùmí, ló jẹ́ alátakò ìlú Ògbómọ̀ṣọ́ generally. Ó ti fojú hàn gbangba gbangba, ó ti fojú hàn. Èyí tí sì ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ láwọn nǹkan kọ̀ọ̀kan tí ń ṣẹlẹ̀ sí Yínúsà Ọjà Àgbó ń ṣẹlẹ̀ nílùú Ìwó náà, tí wọ́n wá ń fọwọ́ bò ó, wọ́n ń fọwọ́ bò ó, wọ́n ń fọwọ́ bò ó. Ó wá jẹ́ wípé tìlú míì ni wọ́n ń rí, tìlú míì ò ní wọ́n ń rí. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tí ń da ìlú Ògbómọ̀ṣọ́ rú látẹ̀yìn wá bọ̀ wá, tí tún dàrú lọ́wọ́, tí wọn ò sinmi, tó yẹ pé bí wọ́n ṣe ń gé wọn lọ́wọ́ kan ni wọ́n ń bọ̀rùka omi. Yínúsà Ọjà Àgbó òun gangan ló gbé Ògbómọ̀ṣọ́ lé Ìwó lọ́wọ́. Yínúsà tí ń pèrè ńlẹ̀ mọ́mù, òun gangan ni ló gbé ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ó bẹ̀rẹ̀ látòrí àpèrè Ṣọ̀ún, bàbá wa HIF, ẹni ńlá ẹni yìí, bàbá tí ó fìgbà kan kéré lọ́wọ́ tiwa, bàbá tó tóbi gbàǹgbà, àgbétì ni bàbá lọ́dọ̀ tiwa, bàbá kọjá bẹ́ẹ̀. Bàbá Yínúsà Ọjà Àgbó yìí ni ló gbé bàbá tiẹ̀, ni ló gbé láwọn Ìwó lọ́wọ́. Bàbá tó bínú ló gbé láwọn Ìwó lọ́wọ́, kó máa fi ṣe yẹ̀yẹ́, kó máa fi bàbá tayín, kó máa fàpèrè Ṣọ̀ún tayín, kó máa pàṣẹ forí adé. Àwọn mùsùlùmí lásán lásán, àwọn mùsùlùmí tí àáfàá ajígini, àwọn olùrẹ́sẹ̀ lèmọ́mù Yínúsà Ọjà Àgbó, wọ́n láwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ ẹ̀gbọ́, ó ríra wọn fún lóko. Àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ. Yínúsà yìí ló gbé àpèrè Ṣọ̀ún, ló gbé àwọn àfọ Ògbómọ̀ṣọ́ yìí, ló gbé gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ lé àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ tí ń bẹ́ẹ̀ lù wó. Mùsùlùmí ọlọ́bẹ̀ yọ, àáfàá ajígini náà ló wí bẹ́ẹ̀. Wọ́n láwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ, àwọn tí ń jẹ́ mùsùlùmí ọlọ́bẹ̀ yọ gan-an nù. Yínúsà gangan, Yínúsà Ọjà Àgbó, mùsùlùmí ọlọ́bẹ̀ yọ ni, ọlọ́bẹ̀ sápá tí ọmọ ọba ìlú rẹ̀ lọ́ba, tí ọmọ ń bàbá rẹ̀, tí ọmọ lásìwájú, tí ọmọ ní number one. Ìwọ ń jà fún number one pé wọ́n number one mùsùlùmí. Ha, la ilaha illallah Muhammadu rasulillah sallallahu alaihi wasallam. Ìwọ ń jà pé wọ́n number one mùsùlùmí, ṣùgbọ́n ẹni tó jẹ́ number one tiẹ̀, number one gbogbo òlu pátápátá, ìwọ ọ̀dà mọ̀. Ìwọ ní èsì number one, èsì number one lórí tiẹ̀. Bó ló sì wá rọ́nà lọ? Ẹnu rẹ ló fi ń sọ̀rọ̀, ẹnu rẹ ló fi ń dira rẹ. Làwa fi ń kígbe pé kó kúò níbi ìrìnkúrìn, ipe kó kúò níbi ìsọkúsọ, pé kó kúò níbi òwe kówe, kó jẹ́ kẹ́nu gbé jẹ́. Gbogbo ohun tójú bá rí fẹ́ni tó bá pè rẹ̀ number one, gbogbo ẹ̀kọ́ ló máa ń sọ jáde.
Gbogbo ohun tí ojú rẹ̀ bá rí láàrin ìlú ni, lẹ́yìn ìlú ni, nínú ilé ni, níta gbangba, nínú mọ́ṣáláṣí ni, gbogbo ẹ̀ kọ́ ní fi sọ jáde. Wọ́n ní bẹ́ẹ̀ náà lè máa ń pòwe ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa ní bá wí, kìí ṣe wọlé mọ́mú o, kìí ṣe wọ inú sọ̀jà gbó o. Lẹ́ máa ń pa lówó yìí pé ọbẹ̀ kì í mì nínú níkùn àgbà. Òwe ni, kìí ṣe pọ́ ọbẹ̀ tí àgbà bá mu sínú tàbí ọbẹ̀ tí wọ́n fi jẹun yóò àmọ́ mi tòlótòló náà. Òwe ni. Ẹ̀yin lẹ ní ọbẹ̀ kì í mì nínú àgbà. Kìí ṣe gbogbo ohun tí àgbàlagbà bá gbọ́, ìtọ́ gbọ́ láàárọ̀, ìtọ́ gbọ́ lọ́sàn, ìtọ́ gbọ́ lálẹ́, ìtọ́ gbọ́ tó dùn mọ́ nú, ìtọ́ gbọ́ tí ó dùn mẹ́nú, èyí tí àwọn ọ̀rẹ́ sọ sí ẹ, èyí táwọn ọ̀tá sọ sí ẹ, kò sí bí yóò ṣe wà tí ò ní lọ́tà. Káwá tún wà wá sí tí wàá wá bá ti dáa, èèyàn lọ́tà. Kìí ṣe gbogbo ẹ̀ ilé yẹn ń sọ jáde. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló rí ló sì bí ẹ̀ ń pò rí, ẹnu ó dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló gbọ́ ló sì bí ẹ̀ ń pọ̀ gbọ́, ẹnu rí ó tì pa, ó fi pa lọ́ọ̀kì sí i. Inú sọ̀jà gbó yìí ò ní o. Kìí ṣe gbogbo ìjà lèyàn bẹ́ wulẹ̀ tì. Gbogbo ìjà tí etí tó jà gẹ́lẹ́ ti bẹ́ wulẹ̀, òní ó sì paná, òní ó pilẹ̀ rẹ̀, òní ó pilẹ̀ bí, òní ó start ẹbí náà, òní náà ní ọbẹ̀ wulẹ̀ ní òun jà. Yunusa Ọjàgbó yìí, òun ló gbé àpèrè Ṣọ̀ún, òun ló gbé ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ generally, ló gbé láwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ nílùú Ìwó lọ́wọ́, àtàwọn tí ò sí nílùú Ìwó náà. Àfáà jígini bóyá Ìbàdàn lòun ni wọ́n sì dákọ̀ lu ẹ̀, mo ti gbàgbé. Àwọn ẹlẹ́gbàá, àwọn wàsílì bí wàkílù Ìwó sì ni wọ́n kún bẹ́ẹ̀ lóríṣiríṣi. Àṣírí yóò mọ túlẹ̀ ọ̀kọ̀ọ̀kan ni, yóò mọ túlẹ̀ ọ̀kọ̀ọ̀kan ni. Àwọn mùsùlùmí alákatakítí wọ́n kún ìlú Ìwó rẹpẹtẹ, wọ́n kún ìlú Ìwó, wọ́n kún ìlú Ìwó. Ẹ rí wípé nílùú Ìwó àwọn máa dúró ń dúró wípé àwọn mọ́, àwọn máa dúró ní dúró wípé kódà mo rí mufti ni mo rí fídíò wọn kan ibi títí ń sọ̀rọ̀ wípé káyí pé wọ́n ka ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá ni, ká pé wọ́n ka Ìlọrin gangan mọ́ ilẹ̀ Yorùbá lábẹ́ àṣẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, pé Ìlọrin nìkan làwọn àáfàá Ìwó làwọn gbà fún látòkè délẹ̀, wípé àwọn number one. Lẹ́yìn Ìlọrin wọ́n ní Ìwó lọ́kàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá ka Ìlọrin mọ́ ìlú Yorùbá, tẹ́ pé ibẹ̀ ni wọ́n nílẹ̀ Haúsá ti bẹ̀rẹ̀, pé kò sílùú kankan nílẹ̀ Yorùbá tí ó bá Ìwó du number one. Mi ò jayàn, èmi ò jayàn, wàláhì tàláhì mi ò jayàn. Ibi tí Ọlọ́run bá ní number one ti wá, ọwá ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun tèmi wà lẹ́yìn tí mo wà after ni wípé ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ rere kọ́ lára ẹ̀yin tẹ̀ ń pera yín number one. Ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ rere, ẹ̀kọ́ alálùbáríkà kọ́ látara yín. Ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ rere kọ́ gbogbo àwa mùsùlùmí àpapọ̀. Ẹ jẹ́ kí ẹ̀kọ́ rere kọ́ wá láti bí wàásí yín, láti bí ọ̀rọ̀ yín, láti bí ìhùwàsí yín gangan. Kó má jẹ́ wípé ẹnu lásán ilé máa fi sọ, kò ní hàn nínú gbogbo àwọn tí mo dárúkọ kalẹ̀ yìí. A wá jẹ́ wípé ẹ̀yin ni àáfàá Jígini gangan bá sọ̀rọ̀ wípé àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀, mùsùlùmí ó ń sapá, ipa mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀. Ṣe wá rí i pé ń fojú hàn báyìí, ń fojú hàn gédéǹgbé. Ẹ̀yin ọmọ sọ wípé ẹ̀yin mọ́, ẹ̀yin mọ́. Ẹ wo, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìlú Ògbómọ̀ṣọ́ gangan. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ wo Yunusa Ọjàgbó, òun máa sọ wípé òun mọ́, òun mọ́, mùsùlùmí òdodo pọ́nbélé lòun, páwọn mùsùlùmí tóun bá l'Ógbómọ̀ṣọ́ o, òun lòún wẹ̀ wọ́n. Kódà àwọn ọba sọ̀rọ̀ fọba, òun lòun ò jẹ́ kún orórò ṣe, wọn ò bá ṣe wá, wọn ò bá sẹ́yìn, gbogbo kíní ló ń gbé sórí íńtánẹ́ẹ̀tì tó wá dàbí ẹni wípé n ti ń ṣẹlẹ̀ gẹ́lẹ́ ni ló ń gbé sórí íńtánẹ́ẹ̀tì, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ irọ́ ló fi ń pa. Tó jẹ́ pé àwọn kan ti wá gbé fọ́nrán jáde, tí wọ́n gbé fọ́tò jáde níbi tí lèmọ́mú àgbà àbí Yunusa Ọjàgbó tóun gangan ti lọ ṣe àdúrà bẹ̀rẹ̀ ń bi ìnáwó kan tààrí eégún tí ń jó ń bẹ̀. Kì í sòun ló gbégún lọ o, eégún ò sì jókòó tì. Ṣùgbọ́n bí ìnáwó náà ni the same ìnáwó yẹn, ibi òun ti ń ṣàdúrà yẹn lẹ́gùn náà ti ń jó tiẹ̀. Ẹ wo àárín yẹn.
Kí wá ló dé tá a mọ̀ parọ́? Ṣé ẹ rí ibi táyé dé lónìí? Torí ètò tèmi, mi ò ní parọ́, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé lèmi ọmọ sọ. Ibi táyé dé lónìí yìí, àwọn oríṣiríṣi nǹkan ti wọnú ara wọn tí a lè yọ kúrò, a lè yọ kúrò. Ó dàbí kí kó pe president ìlú ìpín wọn fẹ́ sí stadium nílùú, kí ìlú gangan kọ́ stadium fúnra wọn, ìlú gangan ìlú kọ́ stadium fúnra wọn. Wọ́n wá pe president ìlú pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀, wọ́n á bá wọn sí. Gbogbo àwọn tó jẹ́ ẹ̀sìn tó wà nínú ìlú yẹn, wọ́n ní kí wọ́n wá ṣayẹyẹ ńbẹ̀ nínú stadium, òǹkàlùkọ́ wá jó. Gbogbo àwọn ẹ̀sìn tó wà ńbẹ̀, gbogbo àwọn èdè tó wà ńbẹ̀, ẹ máa di kíní tí mo sọ yìí mọ́wọ́. Wọ́n wá ṣe cultural dance, bóyá látàárọ̀ tí wọ́n bá ti bẹ̀rẹ̀, ó di alẹ́ wọn tó parí. Láàrin àlàfo òní ń làwọn èèyàn ńlá kọ̀ọ̀kan mọ̀ wọ̀lú wá, wọ́n mọ̀ wá stadium yẹn, òǹkàlùkù ó ṣe pa tiẹ̀, wọ́n lọ. Governor ìlú ọ̀wá yóò ṣe pa tiẹ̀, yóò lọ. Ìmáàmù ìlú ọ̀wá pẹ̀lú àwọn àfáà rẹ̀ yóò ṣe pa tiẹ̀, yóò lọ. Àwọn eléégún ó máa ṣe tiwọn, àwọn Kìrìsìtẹ́nì ó máa ṣe tiwọn, àwọn mùsùlùmí ó máa ṣe tiwọn. In the same stadium náà wọ́n ti máa ṣe one after the other. Báwọn kan bá ṣe ń kágbálẹ̀ tí wọ́n ń lọ, làwọn kan máa wọlé. Ẹ wà rí yẹn. Then àwọn èdè tó wà ní ìlú yẹn náà, bóyá Yorùbá wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, òǹkálukú náà máa ṣe ipa tiẹ̀. Cultural dance tiwọn náà, àwọn náà máa ṣe nínú stadium yẹn náà. Wọ́n ti ṣe ètò gbogbo nǹkan kalẹ̀. Kí lè mọ́mù kan wá takú wípé òun ò fẹ́ rí Kìrìsìtẹ́nì kankan, òun ò fẹ́ rí oníṣẹ̀ṣe kankan, tàbí kí pásítọ̀ kan wá yarí kanlẹ̀ wípé òun ò gbọ́dọ̀ ráwọn mùsùlùmí o, òun ò gbọ́dọ̀ oníṣẹ̀ṣe kan, tàbí káwọn oníṣẹ̀ṣe náà wá yarí wípé rárá o, bí àwọn bá wà, mùsùlùmí ò gbọ́dọ̀ sí ńbẹ̀ o, Kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ sí ńbẹ̀, àwọn ò lè dúró papọ̀. Kò ṣeé ṣe. Ibi táyé dé lónìí yìí, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Òfin ọ̀tọ̀ lòfin ti ẹ̀sìn, ọ̀tọ̀ lòfin ìjọba, òfin orílẹ̀-èdè gangan. Wọ́n lófin orílẹ̀-èdè sọ wípé òǹkálukú ní ẹ̀tọ́ láti ṣe tó bá wù níbi tó wù, tó ní fi dààmú ara rẹ, tó ní fi dààmú ẹnì kankan, tó ní fi dààmú àdúgbò, tó sì ní fi dààmú ìlú, tó ní fi dààmú ẹ̀sìn kankan, tó ní fi dààmú ẹ̀yà kankan. Ó sì wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú àlàáfíà. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí ó wá wò, ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí yóò wù láwò mọ́jú, yóò bá tiẹ̀ lọ, o ò lè mú tipa. Àwọn tó sì wá wò náà, wọ́n náà kọ́ ló mú wọn tipa. Ìfẹ́ inú wọn ni wọ́n fi wá. Ẹ mọ̀ ṣe wá sí wípé kí wọ́n condemn wá, kí wọ́n condemn ẹ̀yìn, ẹ fẹ́ rí wọn mọ́, mùsùlùmí nìkan lè fẹ́ kọ́ wà. Ṣùgbọ́n àwọn tẹ́ ń condemn yìí, ẹ̀ ń bá wọn ṣe láwọn agun kan táwọn èèyàn sì ní fọ́nrán rẹ̀, tí wọ́n ní píkṣọ̀ rẹ̀. Bóyá ẹ̀yin náà lè ya fọ́tò rẹ̀ ni, bóyá àwọn tẹ́ ń bá ṣe náà lọ ya fọ́tò rẹ̀ ni, bóyá àwọn míì tó wábẹ̀ náà lọ yà. Ẹ̀yin ó ti gbàgbé, ẹ̀yin ó ti gbàgbé wípé ẹ ti ṣe nǹkan báyìí sẹ́yìn. Ṣùgbọ́n tẹ́ bá débi tẹ́ ti jà fún rọ́, tẹ́ ti jà fún àpò ara tiyín, tẹ́ ti máa sọ gbogbo ìlú wípé ẹ̀yin lẹ mọ́jú, gbogbo àwọn nǹkan tẹ́ ti ṣe ń kọ̀rọ̀ yẹ ti gbàgbé. Ẹ̀yin ṣe ni, ó lè jẹ́ pé ta gbangba náà ni ẹ̀yin ò rí fọ́tò rẹ̀, ẹ̀ record ẹ̀ kalẹ̀. Àwọn tó ṣe é ṣe é, ẹlòmíì ó ṣe lábẹ́lẹ̀ tẹ́ ẹ̀ ní mọ̀ kọ́ra nínú àwọn tó tẹ̀lé yín, ẹlòmíì lè record tẹ́ ẹ̀ ní mọ̀. Níjọ́ ọ̀rọ̀ bá wá kọ́rọ̀ tẹ́yìn ń pẹ́ ṣe ni wọ́n gbé fọ́tò jáde. Níjọ́ tọ́rọ̀ bá kọ́rọ̀ tẹ́yìn sọ wípé ẹ ṣerú ẹ̀rí ẹ̀ lọ́wọ́ sí rí, ẹ lè bá wọn tó, ni wọ́n gbé fídíò jáde fún yín. Ẹnu ọ̀wà lálẹ́, ẹnu ọ̀ lálẹ́, nílé sọ̀rọ̀ o, ẹ̀ nílé sọ̀rọ̀ torí ilẹ̀ Yunusa Ọ̀jàgbó tó múra kankan, òun fẹ́ paná Adébọ̀rẹ́, yóò paná Adébọ̀rẹ́ tí wọ́n wí pé wọ́n fẹ́ káńsù òòṣà l'Ógbómọ̀ṣọ́ ni, wọ́n fẹ́ káńsù òòṣà l'Ógbómọ̀ṣọ́ ni, ń lọ báwọn Kírísítẹ́nì ṣìnáwó wọn. Nígbà tí bàbá wa Báyọ̀ Akálà, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn, governor, former governor of Oyo State, bàbá wa Adébáyọ̀ Akálà, bóyá governor wọn pè wọn náà ni wọ́n. Nígbà wọn ṣaláìsí, wọ́n lè mọ́ mú Yunusa lọ bẹ̀ tọ́lọ́ ṣe fìdáwò fún Christian. Wọ́n ló lọ bẹ̀, wọ́n ló lọ bẹ̀ tí wọ́n fi ṣe fọ́nrán jáde tí wọ́n sọ tó nọ́ọ̀sì rí yẹn jà. Dẹ́ẹ̀mí ti fojú ara mi rí kan, mo ti rí fídíò kan rí, mo ti rí fídíò kan ibi tí tó ti ṣe àdúrà tán tí mo sì rí eégún bẹ́ẹ̀ náà tẹ́gún jó. Òun kọ́ ló gbégún lọ, gẹ́gẹ́ bí mo ti sọ sẹ́yìn. Eégún wà níbi tó náà wà. Kí ló dé tí ò yẹ ibẹ̀ Kó má lọ bẹ̀ rárá. Kó sọ wípé àwọn tó ń ní kí wọ́n join Islam, tó ń fẹ́ sọ wọ́n di mùsùlùmí, tí wọn ò gbà fóun, òun sì á máa lọ bá wọn, òun sì wà níbi tí wọ́n bá wà, àbí ibi tí wọ́n bá pè wọ́n sí, àbí ibi tí wọ́n bá ti ń ṣe ìnáwó tí wọ́n ń ṣe tí wọ́n tó náà ń ṣe tí wọn ò lè dúró mẹ́ rárá. Gbogbo àwọn nǹkan yìí ẹ̀ ń ṣe ní dìsẹ́ǹsì wípé àwọn èèyàn ò wò yín, wọn ò ya fọ́tò rẹ̀, wọn ò ṣe fídíò rẹ̀. Tẹ́ bá wá dé orí mọ́mbàrí, tẹ́ déta gbangba, ẹ mọ̀ wá condemn, ẹ mọ̀ condemn àwọn kan, ẹ mọ̀ condemn ṣe wọn, ẹ mọ̀ condemn ọ̀rọ̀ wọn. Ibi táyé dé lónìí, awọnú ara wa ni. Kò sẹ́nìkan tó lè mẹ́nìkan lágídí pé kó ṣẹ̀sìn òun. Ṣùgbọ́n nǹkan míì máa bẹ, ẹlòmíì tó súnmọ́ yàn gbágbá, ó lè ní Christian lẹ́gbẹ̀ẹ́ tí ó ṣènáwó ribiribi, tọ́rẹ́ ń wò ó sì fẹ́ lọ, tọ̀rẹ́ tímọ́tímọ́ sílẹ̀ méjèèjì. Mùsùlùmí lè ní oníṣẹ̀ṣe ọ̀rẹ́ ẹ, mùsùlùmí kan ó lè ní oníṣẹ̀ṣe lọ́rẹ̀ẹ́ tí wọ́n ti jọ wà láti kékeré, àbí kí wọ́n jọmọ ìyá ọmọ bàbá tí wọn ò fira wọn lẹ̀ rí, ẹ̀sìn ọ̀tọ̀, wọn ò yàdílé wọn. Ó wá ní ìnáwó pàtàkì tó yẹ pé ọ̀rẹ́ ẹ mùsùlùmí tó jẹ́gbọ́n rẹ̀ bábùrẹ̀ yìí ni ó kópa ribiribi ń bẹ̀, lè mọ́ mùsùlùmí lọ́rẹ́ tiẹ̀ tàbá àfáàná ńlá kan lọ́rẹ́ rẹ̀ tó ti wá mẹ́ni wípé kò lè lọ bí ìnáwó kan lọ kí wọn kú oríire. Ntọ́ bá jọ mẹ́tò tí wọ́n bá fẹ́ máa ṣe tó lè tako tí wọ́n ń fẹ́, ọdẹ dìde ó kú mbẹ́. Gẹ́gẹ́ bí bàbá wa ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, Alhaji Basit Muhyiddin Ajani Bello, wọ́n ní fídíò táwọn kọ́kọ́ ṣe bí ìkẹ́ ànábì ni, bí ìpè àpọ́nlé ànábì ni táwọn ṣe tọ́ tàbí pure water yẹn. Wọ́n nígbà tó fẹ́ débi ijó tí àwọn ọmọ ijó, táwọn sì wò wípé sáfọ́ máa jó ni ẹ̀wà rí yẹn, wọ́n láwọn yẹra kúrò ńbẹ̀, àwọn ò bá wọn jó, àwọn tí ń jó ní ń jó, ntọ́ tọ́tọ́ jọmọ́ táwọn bá lọ bẹ̀ làwọn ṣe. Sòkòsẹ́ nítorí complain wípé àwọn rí tí ń ṣe báyìí, tí ń ṣe wá títí tí ń sẹ́yìn. Tí èèyàn bá, tí àfa bá tẹ̀lé tọ́lọ kí ọ̀rẹ́ rẹ̀ kan, bóyá alámúlétí èèyàn nínú site tí èèyàn kọ́lé sí, babaláwo àti àfa mùsùlùmí àbí pásítọ̀ wọn kọ́lé tira wọn nínú site, ilé ti parí tán, tó mọ̀ pé babaláwo àti Christian làwọn, òǹkálukú wọn ò gbélé, wọn kàn kó délé, òǹkálukú kó délé pé àfa lélẹ̀, pásítọ̀ lélẹ̀ yìí. Ṣé nǹkan wá lè ṣe ilé kejì kẹwàá wò pé mo àfa lẹ́yìn, mùsùlùmí lẹ́yìn, ìmáàmù àgbà lẹ́yìn, kẹ́ni tó ní ilé kejì ó kú, kẹsì má lè yọjú síbẹ̀ kẹ kí ọkọ ọmọ rẹ̀ ó ṣaláìsí, tàbí kí àwọn ṣaláìsí, tàbí nǹkan kan ńláńlá ṣe tí ò dáa, kí lè mọ́mọ́ ọmọ lè yọjú síbẹ̀ yìí pé ah, ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run àṣẹ mọ́ ẹ̀ náà sì nígbà ayé ànábì pé wọ́n ń gbé òkú ẹlẹ́bọ̀ kan lọ, ànábì wà pẹ̀lú àwọn jàmáà rẹ̀ sallallahu alaihi wasallam, ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé ẹ lá, ànábì wá dìde. Bí wá sí yín náà mo ti gbọ́, bí wá sẹ́yìn àfáànà mo ti gbọ́ pé ànábì wá dìde, ó fi sàpọ́nlé fòkú tẹ́ ń gbé lọ ni. Wọ́n láwọn tó tẹ̀lé wá sọ fún pé ah, kí ló dé tà ànábì fi dìde? Wá ní pé ah, ẹ̀mí ni, ẹ̀mí ló jábọ̀, a gbọ́dọ̀ ṣèdárò fẹ́mi yẹn, ká má wo ẹ̀sìn tí ń ṣe. Ìyẹn ni wípé ìyẹn mọ̀ pé Ọlọ́run wà, ẹ̀yin náà lè fi ṣe wá àṣírí. So ẹ̀yin wá ń ṣe ayé ń ṣe wípé ntọ́ bá jọmọ́ Kìrìsìtẹ́nì tó jọmọ́ sùn ìlú tó sì lọ wà yìí nínú sọ̀jà gbó bá kó tútù ọmọ Ògbómọ̀ṣọ́ bá ní ẹ́, mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ìyá kan bàbá kan ló bí wọn nínú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn ìwà tó wà ń wù ní tó fi hàn wípé kò dájú pọ̀ Ògbómọ̀ṣọ́ gangan ni ẹ́. Ọ̀fẹ́ rí Kìrìsìtẹ́nì, ọ̀fẹ́ rí oníṣẹ̀ṣe, wọn ò sì dọ́dọ̀ rẹ. Kì í ṣe pé wọ́n á taná bá ọ, kì í ṣe pé wọ́n á bọ̀ ní mọ́ṣáláṣí, kì í ṣe pé òun ṣe wáàsí lọ́wọ́ wọ́n á rọ́bà ẹ̀ ń bẹ́ẹ̀. Ó kálukú tó sáyé ẹ̀ gẹ́gẹ́ ni tó fi wá fi ń háyà àwọn mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀ láti ìlú Ìwó, mufti ìlú Ìwó tí ò rí ìlú tiẹ̀ tò, tí ò rí ìlú tiẹ̀ tò, tó wá lóun ó tò lúlùú. Gbogbo àwọn ọ̀tá Ògbómọ̀ṣọ́ wọ́n kún wo rẹpẹtẹ. Wọ́n ń pe bàbá wa kan, àáfàá ńlá ni wọ́n pè wọ́n ń bẹ̀ yẹn, àáfàá bí wàkílù ni àbí wàsírì. Bàbá wa kí ó gba gold, ó lọ, wọ́n lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn bóyá àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, mùsùlùmí, àwọn sì ṣàpàdé papọ̀ bí ìfọ̀kànbalẹ̀ ó ṣe wà nílẹ̀ Yorùbá. Tí mo lérò pé wọ́n lọ ṣe nìyẹn. Mi ì wo fídíò yẹn, bọ̀tà àwọn yẹn ti sọ létí mi rí. Mo wá rí fídíò bàbá Wàkílù bí Wàsíìrì tí wó ni ìwà ń condemn bàbá wa Akéwùgbà Gold wípé bàbá wa Akéwùgbà Gold o, ẹ pé àwọn ẹlẹ́bọ ní lọ bá ṣe meeting, lọ bá ṣe wá ní lọ bá sẹ́yìn.
Ṣé wọ́n kàn lọ ṣàdédé bá ẹlẹ́bọ ni àbáwọn Kìrìsìtẹ́nì ni? Ṣé bí tíyẹn bá jọ ń gbénú ilé mi rent, it's a very good example. Ẹni tó ti gbélé mi rent rí, face me and face you, Christian wà nulẹ̀, Muslim wà nulẹ̀, ẹlẹ́bọ wà nulẹ̀, ẹni tó kọ́lé gangan ń gbénú ilé kò lẹ́sìn kankan. Tí ẹ bá wá pe meeting àwọn tenant àti landlord papọ̀ nínú ilé yẹn, ṣé yọ̀yàn wà sọ pé Muslim lẹ́yìn ẹ̀ lè bá àwọn Christian jókòó? Àìjáde máa ń dààmú ọ̀pọ̀lọpọ̀, àìjáde ń dààmú ọ̀pọ̀lọpọ̀ o. Bóyá lù wó lásán lẹ́lòmíì jókòó sí tí o tiẹ̀ kú mẹ́ rárá. Ibẹ̀ náà wọ́n ti bí wọn, gbogbo tí wọ́n ṣe láyé ibẹ̀ náà ni wọ́n ti ṣe. Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ bí ẹni wípé ẹ̀yin lẹ kó gbogbo ìlú jọ. Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ bígbà tó jẹ́ pé gbogbo ẹ̀sìn Islam yìí gangan wọ́ ẹ̀yin lẹ dá kalẹ̀. Ẹ máa sọ̀rọ̀ bígbà tó jẹ́ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ọmọ ìdílé yín ni, pé family yín gangan ló ti wá, grandpa yín ló bí, ọmọ ìyá kan náà, bàbá kan náà ní yín. Àìmọye nǹkan ló lè ṣẹlẹ̀ tó lè connect mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtúníṣẹ̀ṣe papọ̀, tẹ́jọ jókòó papọ̀, tẹ́jọ sọ àsọyé. Ẹ wo àwọn tá à ń dìbò fún, àwọn tó jẹ́ olóṣèlú tá à ń dìbò fún, tí wọ́n ń jẹ president, tí wọ́n ń jẹ assistant president, tí wọ́n ń jẹ governor, tí wọ́n ń lọ, tí wọ́n ń jẹ senator, tí wọ́n ń jẹ rep, tí wọ́n ń jẹ governors, sẹ́sìn kan náà gbogbo wọn ṣe? Ṣé ẹ̀yà kan náà gbogbo wọn? Wọ́n ṣe jọ ń jókòó papọ̀ ní conference hall láti ṣètò bí orílẹ̀-èdè yóò ṣe dáa? Àwọn mùsùlùmí ò ṣe yarí nípa àwọn ò lè jókòó pẹ̀lú àwọn Christian tí ń bẹ láàrin wọn, àbò oníṣẹ̀ṣe tí ń bẹ láàrin wọn. Àwọn Christian ò ṣe yarí pé àwọn ò lè jókòó pẹ̀lú àwọn mùsùlùmí, pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe, ẹ̀mí ìlú lẹ́yìn ti gbọ́ rí pé tí wọ́n wà lára wọn tí wọ́n wá yarí pé mùsùlùmí àti Kìrìsìtẹ́nì o, àwọn ò lè jókòó papọ̀, ìjókòó tàwọn, ìjókòó tàwọn gbọ́dọ̀ jọ́tọ̀ ni? Ṣe bí sẹ̀lú lẹ bá lọ, ṣe bí tẹ́ ẹ bá lọ lẹ́kọ̀ọ́jú mọ́? Ṣẹlẹ́sìn tá à ń ṣe yìí, àwa mùsùlùmí, a need special orientation o, especially ìlú wo, a need special orientation lórí ẹ̀sìn yìí. Ìyẹn gbọ́dọ̀ lajú pẹ́sìn yìí, ìyẹn gbọ́dọ̀ lajú. Bẹ́ẹ̀ lọ NEPA office, ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń lu náà NEPA. Tí a bá ní ẹ tó pẹ́ sanwó nọ́mbẹ̀ lágbàá tá a fi máa lọ NEPA office, tá a fi máa fi lọ sanwó, àti mùsùlùmí àti kírísítà tó ń ṣẹ̀ṣẹ̀ lẹ́jọ́ tó papọ̀. Ẹ̀ ṣe yarí láàrin yẹn pé ẹ̀ lè bá wọn tò? Restaurant tí wọ́n ti ń ta oúnjẹ, ilé oúnjẹ ìgbàlódé, tẹ́ bá lọ ra oúnjẹ, sí wọ́n máa ń dá àtàfẹ́sìn kan lọ́tọ̀ ni? Bí gbogbo yẹn jọ tó ń bẹ̀ náà ni. Tẹ́ bá lọ ilé epo, tẹ́ lọ rí epo ní filling station, sí wọ́n máa ń dá àtà fún Christian lọ́tọ̀, mùsùlùmí lọ́tọ̀? Bí gbogbo yẹn jọ tó papọ̀ náà ni. Wọ́n sì máa ta lẹ́yọ kọ̀ọ̀kan èjì, lẹ́yọ kọ̀ọ̀kan èjì. Wọ́n tà fún Christian, wọ́n tà fún Muslim, wọ́n tà fún oníṣẹ̀ṣe. Ó sì jẹ́ pé Christian ní ó kún bẹ́ẹ̀ gbà mí, ó jẹ́ pé mùsùlùmí ní ó kún bẹ́ẹ̀, pé tiẹ̀ sábà rí bẹ́ẹ̀, ó wọnú ara wọn ni. Bẹ́ẹ̀ lọ hospital náà, the same thing. Ṣé wọ́n dá hospital Christian kọ́, wọ́n dá ti Muslim kọ́? Kódà tó jẹ́ ti Christian nílùú Ògbómọ̀ṣọ́ gangan, gbogbo ẹ̀yà nínú èmi náà máa lọ bẹ̀, gbogbo ẹ̀sìn ní lọ bẹ̀. Wọ́n á differentiate ẹ̀ pé ẹlẹ́sìn kan pàtó ló gbọ́dọ̀ wá bẹ́ẹ̀. Ẹ̀yin àáfàá wo yẹ need special orientation fa. Kì í sì ṣe gbogbo àáfàá wo náà ní ọ̀fẹ́ jẹ́ ara àwọn alálùbáríkà ń bẹ̀ tí ó pọ̀ rẹpẹtẹ. Alálùbáríkà ó pọ̀ ń bẹ̀, wọ́n pọ̀. Wọ́n kàn máa kọjá ń lù wò firi ni. Mi tí ì dúró ń bẹ̀ rí kí n lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì. Ẹ need special orientation, ẹ nídìí kí wọ́n là yín lójú, ẹ nídìí kí wọ́n là yín lójú ń bẹ̀ yẹn. Kéèyàn máa sọ wípé meeting tí ẹ̀ ń wá láàfíà fún odidi ilẹ̀ Yorùbá tí èsì inú yàrá, kódà inú yàrá náà, tọkọ bá jẹ́ mùsùlùmí, tíyàwó jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́sì change fúnra yín, tẹ́ agree, ẹ jọ máa ṣe meeting papọ̀ náà ni. Tẹ́ bá fẹ́ kínú ilé yín ó tó káwọn ọmọ yẹn lálùbáríkà, ẹ jọ sọ papọ̀ ni. Bóyá ẹ pín ni pé ọmọ mẹ́fà láàbí, mùsùlùmí mẹ́ta, Kìrìsìtẹ́nì ní mẹ́ta, èyí lè mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe. Bíyàwó bá sì agree fọ́kọ wípé gbogbo ọmọ àwọn, òun gbà pé kó wọn jẹ́sìn ti ọkọ òun dẹ́ gbà, bọ́kọ ń bẹ láyé, òun gbà, bọ́kọ ò sí láyé mọ́, òun ní tí òun ò ní change wọn padà sẹ́sìn òun. Ara àwọn tó ń ṣe bẹ́ẹ̀ náà. Gbogbo nǹkan láyé yìí ó nídìí àjọsọpọ̀ àsọyé tí bàbá Wàsíìrì wa fi ń takò bàbá wa Akéwùgbà Gold wípé ẹ bẹ́ẹ̀ náà nínú ọjọ́ kúta àwọn ẹlẹ́bọ, àwọn tí máa ṣe humanity, humanity nìyẹn, humanity be before religion. Ipa ibi tí ọ̀yẹ́kun ó ti rí ní máa rí òun náà ní bẹ́sẹ̀ Islam jẹ́. Ọ̀nà wo ni bàbá Akéwùgbà Gold ń gbà ba ẹ̀sìn Islam jẹ́, àbí bàbá yìí tẹ́sìn Islam ṣe? Tí gbogbo àfáà bá lajú bí bàbá yìí ṣe lajú, tí gbogbo àfáà yìí bá rí bí àfáà wa Akéwùgbà Gold bí wọ́n ṣe rí, bí bàbá yìí ṣe ṣe làákàyè, tẹ́ pé wáàsí wọn tẹ́ ẹ bá gbọ́, gbogbo ẹ̀sìn pátápátá yìí ní ọ̀gbọ́, gbogbo ẹ̀sìn ló wúlò fún, gbogbo ẹ̀yà pátápátá yìí ló wúlò fún. Wáàsí bàbá yìí lọ, ó kó ayé papọ̀ ni.
Ó rí tiẹ̀ mú. Christian, Muslim ó rí tiẹ̀ mú, oníṣẹ̀ṣe ó rí tiẹ̀ mú, bọ́ jẹ́ Yorùbá ó rí tiẹ̀ mú, bọ́ jẹ́ Haúsá tó bá gbọ́ Yorùbá ó rí tiẹ̀ mú bẹ́ẹ̀, bọ́ jẹ́ Ìgbò bó bá gbọ́ Yorùbá ó rí tiẹ̀ mú bẹ́ẹ̀. Ìyìn tí rí, ah, ìyìn tí sọ pé ìyìn tí rí, wọ́n pọ̀ yanturu, wọ́n pọ̀ yanturu tí wọ́n ń serú wá síbẹ̀ tó túbà tó tura tí ò ní dá ogun sílẹ̀, tẹ́ kó ń mú ìrẹ́pọ̀, ìfẹ́ pọ̀ láàrin gbogbo Yorùbá àti gbogbo ẹ̀sìn àti gbogbo èdè, ó mú rẹ̀ pọ̀ wá ni. Ẹ̀yin wá ń ṣe wáàsí kí ogun ọ̀sàdé, kógun ó dé. Ọyọ́ ọmọ ogun mélòó lẹ́ni gan? Ogun mélòó gan lẹ́yìn lè jà nílùú wòye gan? Bàbá Wàsíìrì táwa ń wí yìí náà sìn, tẹni ẹlẹ́ni lẹ́yìn ń rí. Ìyẹn ó lọ ya fọ́tò pẹ̀lú àwọn ẹlẹ́bọ, ó lọ ya fọ́tò pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, ó ya fọ́tò pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì. Ibẹ̀ yìí náà ya fọ́tò pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì. Abẹ́yìn ò rántí ni bàbá? Tí ẹ̀yin ò rántí ni? Ẹ ya fọ́tò pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì náà, ẹ ya fọ́tò pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kígbe kíkan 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 wípé kógun ọ̀sàdé, kógun ó dé, ẹ̀yin alákatakítí ẹ̀sìn yìí náà, gbogbo tẹ̀ ń takò táwọn èèyàn ń ṣe lẹ́yìn náà ń ṣe lábẹ́lẹ̀. Ẹ̀yin ń sápamọ́, ẹ̀ ń bora yín, Ọlọ́run dẹ̀ ń tú yín láṣìírí. Ọlọ́run ń tú yín láṣìírí o. Ọlọ́run tú yín láṣìírí torí wípé wọ́n ní sàn láàrin ajé ni mo ní pẹ́ kọ̀rọ̀. Tó o bá jẹ̀yàn lówó, ó rìn méròdù náà. Bí o bá ti jẹ̀yàn lówó, mọ̀ pẹ́ gidi káàkiri ní tọ́ọ̀rẹ̀ ready àti san. Ẹni ó bá ready àti san ogun, ó rìn straight, yóò rè, yóò kí ẹni tó jẹ lówó pítọ̀ yín ìgbàgbé yín o, ọjọ́ ọjọ́ yóò dọ̀la, ọkàn tẹni ẹ náà sì balẹ̀. Gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe ní rere tẹ́yìn ń condemn pé kò dáa, kò dáa, kò dáa, ẹ̀yin dẹ̀ ń ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti bá àwọn Kírísítẹ́nì onífìlà péńpé lókè yẹn bí àwọn akíbísọ̀bù ni. Ẹ mo rí tẹ́ báwọn ya fọ́tò, tẹ́ bọ́wọ́ papọ̀. Mo rí tẹ́ báwọn Kírísítẹ́nì dúró, tẹ́ ya fọ́tò, tẹ́ gbáwọ́ọ̀dù fún wọn. Bàbá, sáwọn yìí ń ṣe mùsùlùmí ni wọ́n? Àwa mùsùlùmí ṣe máa ṣe báyìí nítorí Ọlọ́run Ọba, àṣẹ máa ṣe báyìí nítorí Ọlọ́run Ọba. Tá a bá wá wò ó nísìnyí dáadáa, ìfẹ́ inú tiyín lẹ̀ yìí ń ṣe, ìfẹ́ inú yín lẹ̀ ń ṣe. Tẹ́ bá wo mufti ìlú wo náà, rí i pé wàhálà bàbá yìí pọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ọwọ́ ti ń jábọ́, ọwọ́ rẹ̀ ti ń jábọ́. Òun lérò pé òun lè kóran Yorùbá sínú àpò ni. Ìran Yorùbá, àwa mùsùlùmí Yorùbá, ó rò pé òun lè kó gbogbo wa sínú àpò. Kódà kò mú un dúró ní ìran ti mùsùlùmí nìkan tó jẹ́ ti Yorùbá. Bàbá yìí tó ń mú un nímú wípé àti Kìrìsìtẹ́nì o, àti oníṣẹ̀ṣe o, àti mùsùlùmí o, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ àtàwọn ọba àti gbogbo ẹ̀, kó wa sápò, kó máa control wa. Wọ́n ní wo lẹ́sìn Islam ti bẹ̀rẹ̀, ìwo ni foundation? Wọn ò tí wá kọ́ Mẹ́kà bẹ́ẹ̀, wọn ò tí wá kọ́ Mẹ́kà síbẹ̀. Kódà tútù, ẹ má jẹ́ ká tanra wa, ìlú Ìlọrin gangan tí mufti ìlú wo ti ń pòun gbà fún tó wá pé ẹ wọ́n ka Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá ni, bàbá yóò ní gbà tí wọ́n bá ka Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá. Kò sẹ́ ta ni ọmọ wa mufti ìlú wo, ta ni ọmọ wa rẹ̀? Asọ́dún lèyí tó ń sọ yẹn. Tá a pé true true wọ́n ka ìlú Ìlọrin mọ́lẹ̀ Yorùbá, wàláì bàbá mufti ò ní gbà fọba Ìlọrin, kò ní gbà fáwọn àfáà Ìlọrin. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, mi kàn ṣàdédé sọ, mi ṣàdédé sọ o, torí pé ká ronú ká tó sọ̀rọ̀, ká ro ìsàlẹ̀ ọ̀rọ̀, ká ròkè rẹ̀ kó tó di pa máa sọ. Ọ̀dà ẹgbẹ́ Rọ́bítà, Rọ́bítà ẹgbẹ́ ńláńlá, ẹgbẹ́ alálùbáríkà, ẹgbẹ́ iyì, ẹgbẹ́ àǹfààní, ẹgbẹ́ tó ti wà tipẹ́ kan tó bírù mi yìí, tí wọ́n ní bàbá bàbá ló ti dá ẹgbẹ́ yìí kalẹ̀, tó sì kó gbogbo àwọn àáfàá tó wà nílẹ̀ Yorùbá mọ́ra láti ìgbà yẹn tí wọ́n jọ ń ṣe bọ̀ yìí pé ẹ jẹ́ ká jọ fọwọ́ kúnra, ẹ jẹ́ kí ẹgbẹ́ kan wà tí ó so gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, tí ó so wá papọ̀, tó jẹ́ wípé n tí bá ń rú sókè, á lè máa mójútó, á lè máa ṣẹ̀tọ́ lórí rẹ̀, lórí ẹ̀sìn gangan, á lè máa fi gbé ẹ̀sìn ga, á lè máa fi gbé ẹ̀sìn lárugẹ. Kì í ṣe pé ẹ̀sẹ̀ form ẹgbẹ́ yìí, kì í ṣe pé ọ̀tẹ̀ ni wọ́n fi form ẹgbẹ́ yìí. Tó bá pọ̀ tẹ̀ ni, tí wọ́n bá fọ̀tẹ̀ form ní tí mo ní wọ́n ti form wọn ìbírù mi, wọn àti ìbí mi rárá, mi tí ì dáyé tẹ́lẹ́gbẹ́ yẹn ti ń bẹ. So tí wọ́n bá fọ̀tẹ̀ ṣe máa last ni, ṣe máa pẹ́ ni? Kò lè pẹ́, kò lè pẹ́ rárá, kò lè pẹ́ rárá o. Wàláhì tàláhì, kò lè pẹ́. Nǹkan ọ̀tẹ̀ ó lè jó inú ọ̀tẹ̀ lè jò wìrìwìrì. Ẹ rí i pé bá mufti bí ṣe ń gbájú ṣe ń gbẹ̀yìn, ẹ rí i pé apá bá ti ń jábọ́ ń sílẹ̀ ọjọ́ mẹ́ta yìí. Ẹ ti bá ń follow program bọ̀, ẹ rí i pé apá àwọn bá ti ń jábọ́, yóò sì jábọ́ gbẹ̀yìn pátápátá, tí bàbá yóò ní lágbára kankan mọ́ nínú ẹ̀sìn Islam, yóò jábọ́ pátápátá, torí wàhálà bàbá yìí pọ̀. Bígbà tó yẹ pé òun ló lẹ́sìn Islam gangan, ọ máa sọ ẹ̀rọ ẹ̀sìn bígbà tó jẹ́ pé brọ́dà rẹ̀ gangan lànàbí, ọmọ ìyá kan náà, bàbá kan náà nìyí.
Ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́ nú ẹ̀sìn, ṣùgbọ́n táwọn yòókù náà wá sún bí wọ́n ṣe súnmọ́ ànábì, sáwọn yòókù náà súnmọ́ ni. Wọ́n máa sọ̀rọ̀ ara rẹ̀ pé wọ́n mọ́ ọmọ ju gbogbo àwọn yòókù lọ, onímọ̀ ju àwọn yòókù lọ, ọgbọ́n ju àwọn yòókù lọ. Ẹgbẹ́ rọ́bìtà tí wọ́n ti dá kalẹ̀ kún tó bírù mi, kún tó bí mi rárá, kí n tó padà la pé máa wáyé tẹ́ńdọ̀ ń dẹ̀ ń fún wọn lágbára, tí ń bá wọn túbọ̀, tí ń túbọ̀. Ṣé bọ́mọ Ìlọrin, ọmọ bíbí ìlú Ìlọrin, ṣe bí ló bẹ̀rẹ̀ rọ́bìtà yìí, ṣe bí ló kó gbogbo àwọn èèyàn jọ. Ìgbà bàbá sì ṣe é fá tí bàbá wà láyé, tí wọ́n tún mọ́ ọmọ wọn tó jẹ́ bàbá wa, bàbá bàbá wa gan la tún lè pè wọ́n, ẹni ńlá, ẹni yẹn ní àpọ́nlé, àfa Mùdírù Mọ́mọ́ríkàs, tí wọ́n mú wọn mọ́ra, tí wọ́n gba ẹ̀kọ́ tẹ́kọ̀ọ́ péye látọjú bàbá náà làwọn náà ti tó bàbá. Tí bàbá wa gbéṣẹ̀, tọmọ wọn wà ń bẹ̀, tó wà ń takọ mọ́ sọmọ Àbújá ni Mùdírù Mọ́ríkàs, sọmọ Àbújá ni wọ́n yé sọmọ Àbújá náà, sọmọ Katsina ni wọ́n ni, sọmọ Kánò bàbá ni. Ṣé Sokoto wọn ti bí àfa wa ńlẹ̀ ni ìyẹn ní àpọ́nlé Mùdírù Mọ́mọ́ríkàs Àgègè? Ṣé Sokoto wọn ti bí wọn ni? Ṣé bẹ́ẹ̀ gbẹ́ tí bàbá yìí ń kọ̀ǹtró yìí náà lọ ń takò nípasẹ̀ ọ̀rọ̀ yìí ní Ògbómọ̀ṣọ́, tí wọ́n bí tí ọjọ́ pé wọ́n gba kọ́ńtrátì nípa rẹ̀? Nítorí dẹ̀ ń ṣe ó yí ẹ gbogbo òrìn tí bàbá wa Mufti ìlú wo, gbogbo òrìn tẹ́ ń rìn yìí yé yín, ó dẹ̀ yí òǹkálukú náà, because ìjà tẹ́ ń jà fún wọn lẹ́yìn ò kì í sọmọ Ògbómọ̀ṣọ́, kì í sọmọ ojúlówó ọkọ̀ ilé ayé lára. Ẹ̀yin dúndùn wípé wọn ò ní rí i yọ wípé wáàsí tí ń ṣe, wáàsí rẹ̀ dá sí ọ̀rọ̀ wáàsí wọn ń sọ yìí àbí ọ̀rọ̀ ẹ̀tọ́. Gbogbo yín lẹ sì rí tí ń jòtítọ́, lẹ́rí tí ń jẹ́ òdodo bẹ̀. Ẹ̀rú òótọ́, ẹ̀rú òdodo bẹ̀. Ó wá dàbí ẹni pé tíyẹn bá gbé yẹ̀wò dáadáa gan, tíyẹn gbé yẹ̀wò, ó dàbí ẹni pé contract lẹ gbà lórí iṣẹ́ yẹn. Ó dàbí ẹni pé contract lẹ gbà ọ, torí pé àwa tá a rí yín rí lójú, tá à ń kàn ń wò yín lórí tánẹ̀, gbogbo bí nǹkan ṣe ń lọ, tá à ń follow rẹ̀, yín fi ń hàn àwa dájú wípé a jẹ́ pé ṣé owó bàbá ń ṣe, because àwọn àfáà ńlá ńlá jàǹkànjàǹkàn tẹ́lẹ̀ ẹ̀ respect Ìlọrin, tó bá jẹ́ pé wọ́n ka ilẹ̀ Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá, bàbá ẹ̀ mọ ẹ̀yìn rò pé ẹ ní brain ni ẹ̀ wise. Àwa tá à ń gbọ́rọ̀ yín, àwa ń tẹ̀lé yín gidi. Ìtànjẹ ń bẹ nú ọ̀rọ̀ yín, ìtànjẹ kọ̀ọ̀kan bẹ nú ọ̀rọ̀ yín. Ẹ̀ ń sọ wípé tó bá jẹ́ pé wọ́n ka ilẹ̀ Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá, ẹ gbà wípé Ìwó ẹ̀ number one ní Ìlọrin jẹ́, Ìwó jẹ́ number two nínú ẹ̀sìn Islam. Àbẹ́yìn kọ́ lẹ sọ bẹ́ẹ̀ ni? Mo ti wo fọ́nrán yín kan bẹ́ẹ̀ rí o. Mo ti wo fọ́nrán yín kan tí mo wò látòkè délẹ̀, tẹ́ ẹ ní nílẹ̀ Yorùbá yìí o, ẹ respect Ìlọrin, ẹ gbà fáwọn àáfàá Ìlọrin, ẹ gbà látòkè délẹ̀, ẹ gbà wọ́n pé number one ni wọ́n. Inú mi dẹ̀ dùn sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ yẹn. Mo fi àdé Muhammad, mo fi sẹ̀rí, torí pé ẹ sọ wípé ẹ dágbà mọ̀, ẹ dá síwájú mọ̀, ẹ dá wọn tó jẹ́ number one nú ẹ̀sìn ládùúgbò yẹn, ẹ dá wọn mọ̀ nílẹ̀ Yorùbá. But ẹ wá ń sọ otherwise pé gbàwọn tí wàá ka Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá, ìlú Ìwó ni number one. Ìwó ọ̀wá gbọ́dọ̀ tẹríba fúlù kankan mọ́ lábẹ́ Islam nílẹ̀ Yorùbá o. Gbogbo ìlú yòókù abẹ́ Ìwó ni wọ́n wà. Mo fara mọ́, èmi ò jáyàn, mi ò jáyàn rárá o, èmi ò jáyàn. Bọ̀ ẹ wá jẹ́ ká tú wò, ká gbé yẹ̀wò dáadáa, ká gbé yẹ̀wò dáadáa. Ẹ ń pẹ́ gbà fún Ìlọrin, tó bá yẹ pé wọ́n ka Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá, ẹ gbà fún gbogbo àwọn àgbà, àwọn àfa àbẹ̀pá àwọn number one. Ẹ mọ̀ wá gbà pé bàbá wa Shehu Adams Lágége, ẹni lẹ́ni yìí olóògbé bàbá, kọ́lọ́n kọ́ dẹlẹ̀ fún bàbá, kó mú yẹ̀pẹ̀ aburú kò lójú bàbá, kọ́mọ bó bá yẹn bójú wọn ṣe dáa, kọ́lọ́n tó jẹ́ kẹ́yìn wọn tó dáa ju bójú wọn ṣe lọ́sẹ̀ tí ń dá ọ̀rẹ́dì, kọ́lọ́n mọ́ wa dáwọ́ bí kọ́mọ́ ọlọ́mọ jẹ́ kọ́ bàjẹ́. Ẹ wá sì rántí pé ọmọ bíbí ìlú Ìlọrin gangan, àtìyá àti bàbá wọn, ọmọ Ìlọrin ni wọ́n. Ní bàbá wa Shehu Adams Lágége tí wọ́n dá Markaz gangan kalẹ̀, tí wọ́n dá ẹgbẹ́ rọ́bìtà gangan kalẹ̀. Dẹ́ngbà táwọn ò tún sí láyé mọ́, ọmọ wọn tí wọ́n fi kalẹ̀ tó tún jẹ́ bàbá tiwa, bàbá bàbá wa, bàbá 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 tiwa, ọmọ Ìlọrin ni bàbá yìí náà. Ìyá wọn, bàbá wọn, ọmọ Ìlọrin ni. Àwọn ni wọ́n ń ṣe adarí, wọ́n wà lára àwọn adarí tó ń darí rọ́bìtà. Ṣùgbọ́n bàbá yìí lẹ̀ ń takò ìgbésẹ̀ wọn. Sọmọ Sókótó bàbá ni, àbẹ́ ẹ̀rù pàwọ́ gọ̀ ni? Bàbá Mufti wò ṣe ẹ̀rù pa gọ̀ ni, abẹ́ ẹ̀rù pa àdínlàkáyè? Ṣé afọ́fun gbémulẹ̀ pè wá ni, abẹ́ ayé àbí amokun mẹ́kọ? Ẹ̀yin sọ pé ẹ gbà fún Ìlọrin, ẹ gbà fún Ìlọrin, ẹ gbà fún Ìlọrin, tá pé wọ́n tó lẹ̀ Ìlọrin máa ń lẹ̀ Yorùbá.
Ẹgbẹ́ tí ọmọ Ìlọrin sì gbé kalẹ̀ tọ́lọ̀ ní kó kó gbogbo àwọn àáfàá yòókù mọ́ra, tí wọn ò sì gbóǹdò wípé àwọn ń lo àwọn ẹgbẹ́ yẹn fún àǹfààní tara wọn, fún àǹfààní ẹ̀sìn, fún àǹfààní gbogbo àwọn Yorùbá náà ni wọ́n ń lo ẹgbẹ́ yìí fún. Wọ́n wá ṣe ìgbésẹ̀ rere, ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ tí gbogbo àgbáyé rí ìgbésẹ̀ tí wọ́n ṣe pé ìgbésẹ̀ ńláńlá ni. Ẹ̀yin náà lẹ́ sì ń pariwo ń pilẹ̀, ẹ̀yin lẹ́ ń pariwo, ẹ̀yin lẹ́ ń pariwo wọn wípé ọ̀rọ̀ kan wà tó ṣẹlẹ̀ sẹ́yìn, sẹ́gbẹ́ sì wà láyé ilẹ̀ Yorùbá báyìí, sẹ́gbẹ́ wà nílẹ̀ Yorùbá báyìí tí wọ́n lẹ́ ń sọ. Ìgbà tó bí tí Yunusa tún wá ṣẹlẹ̀, tí wọ́n tún wá ṣègbésẹ̀ lórí rẹ̀, ẹ̀yin náà lẹ́ ń tako ìgbésẹ̀ wọn physically ní gbogbo ayé lórí ẹ̀yin lẹ́ ń tako lórí ìtàlẹ̀, ẹ̀yin lẹ́ ń kọ́ ìpayà bá wọn, ẹ̀yin lẹ́ ń kó pẹ̀lú ìbẹ̀rù bá wọn, ẹ̀yin lẹ́ da gbogbo ṣẹ́ dáadáa tí wọ́n ṣe, ẹ̀yin lẹ́ dàrú mọ́ wọn lọ́wọ́, tẹ́ ẹ̀ jẹ́ kí sẹ́yìn fi lójútùú. Ẹ́ ṣé Katsina wọn ti wá bí bàbá wa Mudiru Markaz Agége? So certainly tí wọ́n bá to ilẹ̀ Ìlọrin mọ́ ilẹ̀ Yorùbá, ẹ̀ nígbà fún wọn, ẹ̀ mọ́ tàn wá jẹ. Bàbá Mufti wọ ẹ̀ nígbà, ìwà yín ti fi hàn náà, ìwà yín ó ti fi hàn. Bàdẹ́ ṣe wá ń wò ó ń sìn yìí, àfi kí gbogbo àwọn àáfàá lápapọ̀ kan ṣiṣẹ́ lórí ẹ̀yìn àáfàá wò yìí. Gbogbo ọ̀nà lẹ fẹ́ rìn nípa ọ̀rọ̀ tí Yínúsà yìí, ẹ fẹ́ wó ilẹ̀ Yorùbá pátápátá, ẹ fẹ́ wó ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ kó jẹ́ pé ìfẹ́ inú tiyín gangan ni gbogbo mùsùlùmí máa ṣe. Ẹ sì máa ń sọ bí wá sí yín wípé tààfà kan bá gbọ́ èdè kan jáde, tó bá ṣe wáàsí kan jáde, tó bá jọ́rọ̀ Ọlọ́run tẹ́ bá máa ń bẹ̀, ẹ tẹ̀lé. Tó bá jọ́rọ̀ ànábì àdìtà ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ tẹ̀lé. Tó bá jọ mọ́rọ̀ àwọn tíra kan tíra kan tíra kan tí ó sì rú bẹ́ẹ̀, ẹ tẹ̀lé. Tó bá ti jẹ́ pé fẹ́ tiẹ̀ ni, ẹ kọ̀ ní lọ́wọ́. À ń gbọ́ wá sí yín náà, àbẹ́ ẹ̀rù pa àgbọ́ wá sí yín ni? Ṣé ẹ̀rù pa àfólò yín ni? Àfólò péjì yín náà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ kalẹ̀, àníyàn tẹ́ fi ń gbé kalẹ̀, à ń wo ọ̀rọ̀ tẹ́ ń sọ, àdẹ́ ń stọ́dì rẹ̀ má níyàn yín gangan. Àníyàn yín ni pé ẹ̀ ń kọ̀ǹdẹ́mù àwọn àfáà yòókù. Ẹ fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ẹ̀yin lẹ nímọ̀ jù nínú gbogbo àwọn àfáà, ẹ̀yin lẹ nímọ̀ jù, wípé ìlú Ìwó gangan ìmọ̀ àlùkùránì wà, ìmọ̀ àdìtì mọ̀ gbogbo kìnìún wà. Èmi ò bá yín jayàn, ṣùgbọ́n ẹ lò lọ́nà táwa yìí tá a fi rẹ́kọ̀ọ́ gidi kọ́ lára yín. Ẹ lò lọ́nà tá a fi rẹ́kọ̀ọ́ gidi kọ́. Ẹ wo rúkèrúdò tìlú Ògbómọ̀ṣọ́, ẹ wo tẹ́ ẹ fi dálẹ̀. Ẹ̀yin gangan lẹ dojú ọ̀rọ̀ yẹn rú, ẹ̀yin gangan lẹ fọ́pọ̀ mọ́yàn lórí ẹ o. Ẹ̀yin lẹ dọ̀ dúró wípé orí ẹ̀tọ́ Yínúsà lẹ̀ Yínúsà wà yẹn, tí ilé ẹ̀sìn pórí ẹ̀tọ́ rẹ̀ ni òun gò rí rẹ̀ proof, ẹ̀yin gò rí proof. Ṣé Yínúsà lẹ́nu ni? Ṣé Yínúsà ò ní ẹnu ni? Ẹ́ so bàbá Wàsíìrì náà, táwọn náà dúró ń dúró wípé bàbá wa Akéwùgbà Gold, wọ́n ń bá àwọn ẹlẹ́bọ ya fọ́tò, wọ́n ń bá àwọn ẹlẹ́bọ ya fọ́tò. Àṣírí tiwọn náà ti tú, àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúnra adìẹ. Ẹ̀yin àáfàá wo yìí, ẹ̀yin gangan lọ̀tá Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lọ̀tá alẹ́ Yorùbá, ẹ̀yin gangan ní ọ̀tá alẹ́ Yorùbá. Ọlọ́run dẹ̀ borí yín torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ń sìn yìí, àdúrà gidi lọ̀rọ̀ yín gbà. Ẹ̀yin lẹ fẹ́ ta ìran Yorùbá pátápátá, ẹ̀yin lẹ fẹ́ ta ìran Yorùbá, ẹ̀yin lẹ fẹ́ tà wá pátápátá, ẹ̀yin lẹ fẹ́ tà wá, ẹ̀yin ni ẹ fẹ́ gbé wa lé àwọn Saudi lọ́wọ́. Bẹ́ẹ̀ tí wàá gbowó ni kò yé wa, bẹ́ẹ̀ sì gba advance ni, we don't know. Gbogbo ọgbọ́n yín alẹ́ àlùalá ológbò àti kẹranjẹ ni ṣe wàá rò pa mòmó ni gbogbo wa àti tẹ̀ mọ́ ṣe ẹsẹ̀ pa àfọlò yín ni. Ìgbà adúpẹ́ lọ́ba pé apá yín ti ń jábọ́, wá sí yín kò lé bí tìgbà kan mọ́. Bàbá Mufti wo, wá sí yín ò lé bí tìgbà kan mọ́, apá ti ń jábọ́ torí wípé àbíyàn bá ń fi sẹ́ balẹ̀ òun jọ ẹ̀hún jọ, àwọn èèyàn ń tẹ̀lé yín náà, àbílà ká tẹ̀lé yín náà. Ẹ mọ̀ pa síwájú wa lè jẹ́ ni. Èmi rẹ̀ mọ̀ pọ́n àfa àdé gan fa. Mo respect ẹ̀yin àfa o, mo respect yín, mo respect yín gidi, mo tẹríba fún yín gbogbo ọ̀nà. Bọ́ ẹ jẹ́ ká rí yín, ká rí yín mú fi yẹn gàn. Bàbá Mufti wo, bàbá Wàsíìrì wo, ẹ jẹ́ ká rí yín mú fi yẹn gàn, ẹ jẹ́ ká rí yín mú fi yẹn gàn. Ẹ jẹ́ ká wípé bí wọ́n bá ti ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀sìn Islam, tí wọ́n bá gbọ́rọ̀ yín kalẹ̀ báyìí, ká máa ṣe ráńkà dèdè ni, ká máa yìn yín, ká máa ṣàdúrà fún yín, ká máa rí pa rere, ohun rere sọ nípa yín. Ló wù àwa tá a ka kéwú tá a mọ̀ kan a ní lajú kalẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún lẹ̀ ìtọ́lá wà lẹ́rọ̀ sí o. Ẹ má jẹ́ ká tara wa. Ẹ̀yin gángan ò lè lógún. Bàbá Mufti wo, bàbá Wàsíìrì wo, ẹ lè lọ sójú ogun, Ẹ lè lójú ogun o, ẹ lè lọ sójú ogun. Ẹ àwọn ọmọ tẹ́ ẹ dẹ̀ bínú gangan, mo fi àná Muhammad sallallahu alaihi wasallam tóbi Ọlọ́run àwọn fi ṣèbúra, ẹ lè kọ́ àwọn ọmọ yín lógun. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo ẹnu mo fi sọ, àwọn ọmọ bíbí inú yẹn lè kó mọ̀ níwájú lọ pé ogun yá. Àwọn ọmọ kéwu yín náà sì ní kó tì yín, ẹ lè dà wọ́n lẹ̀ pé ẹyá ẹ máa lójú ogun. Àwa tá a ka kéwu tá a wà ń lu iná lẹ́kọ̀ọ́kọ́ gbókó, àwọn àmọ́ wù wá kẹ àwọn àmọ́ àwòye kẹkẹkẹ dógun kalẹ̀ kẹsàyé wa báṣubàṣu. Ẹ sẹ́kọ̀ọ́ àtàkàrà lẹ́pọ̀gùn ni gbogbo ntẹ́yìn ń kígbe pé kálàáfíà ọmọ wa, kálàáfíà ọmọ wa. Bàbá Akéwùgbà Gold, bàbá wa Akéwùgbà Gold, wọ́n lọ ṣe ètò bí fẹ́ ó ṣe wà láàrin mùsùlùmí, kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe. Ẹ̀yin ní wọ́n bẹ́lẹ̀ bọ́ yaya fọ́tò, wọ́n ń ṣe Good Samaritan. Ẹ wà ní yẹn ń ṣe yìí, ṣé ń tọ́tọ́ kọ́ ni bàbá yẹn ń ṣe ni? Bàbá nírú àfa yẹn tọ́pọ̀ àti ẹ̀ ní wọn, a ní wọn, a ní wọn. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ gba agbára lọ́wọ́ wọn yìí ńlá múra sí, ẹ̀yin lá múra sí o, ẹ̀yin lá nàró mọ́ gidi. Ẹ̀sọ́ àlè ìlú wo yẹn ńlá nàró mọ́ dáadáa, ẹ̀yin lá nàró mọ́, torí pé a ti rí wípé oko ìparun lẹ̀ ń kó wa lọ, torí àǹfààní tiyín ilẹ̀ fi ń jà. Yá àdéhùn tí ń bẹ láàrin pẹ̀lú Yunusa Ọjà Gbó kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n kálukú mọ̀ kóun lẹ̀ ń ṣiṣẹ́ fún. Gbogbo ogun sẹ̀ríà sẹ̀ríà tẹ́lẹ̀ ń gbé bọ̀ yín sin Yunusa Ọjà Gbó lẹ̀ fi ń ṣiṣẹ́ fún. Ẹ fẹ́ kọ́ bẹ̀rẹ̀ látòrí rẹ̀ kẹ́ rí gbogbo wa dè lókùn. Bí ẹ bá ti dè wá lókùn, ẹ̀hẹ́n, kọ́kọ́rọ́ padlock tẹ bá tẹ de gbogbo wa ń chain, tẹ pa ẹnu ẹ̀ papọ̀, kọ́kọ́ tẹ bá fi sí tẹ tí pa pín, a jẹ́ pé kí rẹ̀ wà lọ́wọ́ ẹ̀yin wò. Gbogbo ọgbọ́n tẹ̀ ń lé nìyẹn. So lẹ́dẹ̀ fi ń rìn, ẹ fẹ́ condemn Rọ́bítà, ẹ fẹ́ condemn ẹgbẹ́ yẹn, ẹ fẹ́ pa ẹgbẹ́ yẹn run, ẹ fẹ́ gba agbára lọ́wọ́ wọn, ẹ fẹ́ gbàṣẹ lọ́wọ́ wọn, ẹ fẹ́ gba iyì lọ́wọ́ wọn. Ẹ wàá form ẹgbẹ́ mi, ẹ sì ti sọ pé dókítà wà láàrin yín, lọ́ọ̀yà wà láàrin, adájọ́ gangan wà láàrin yín. So lẹ́ fi ń rin gbogbo rè yìí. Tọ́lọ̀ bá ti wá gbà fún yín tẹ́ ẹ rí yẹn ṣe, ẹ wàá dúndùn wípé kò sẹ́gbẹ́ mi mọ́, àfi káwọn ẹgbẹ́ mi wá jọ yín. Kí ló tẹ̀ ẹ̀kọ́ àwọn tó wà ńlẹ̀? Ẹ rí i pé gbèsè tí lè mọ́mọ́ ọjà náà ń gbé, ọjà àgbó náà ń gbé náà nìyẹn, lẹ́yìn náà ń gbé yìí. Ìgbọ́ bá account kan mọ́sálásí, tó pa account yẹn rẹ́, tó lọ form account tuntun, tó jẹ́ kí ìlú ọmọ nǹkan kan wọ àtàwọn amọ̀lẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ lẹ́jọ́ rìn tí ń lọ bí ṣe ń wọlé bí ṣe ń ná, ta ni ó gbowó lọ́wọ́ rẹ̀? Àní kò ṣe transparent account kí gbogbo ìlú ọmọ wípé yes, àwọn nílé mọ́mù gidi. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí ń sìn yìí, kí ló jọ mọ́? Kí ló fi yàtọ̀ sí ti mufti ìlú Ìwó yìí náà? Kí ló fi yàtọ̀ sí bàbá wa, bàbá Wàsírí? Ẹ́ Ọlọ́run kó ṣàánú ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pàápàá. Ọlọ́run kó ṣàánú ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ilẹ̀ Ìwó ni, torí bá a ṣe wò ó dáadáa, àwa tá à ń tẹ̀lé ẹ̀wọ̀n àwọn àáfàá ìlú Ìwó, wọ́n dúró ń dúró kó Ògbómọ̀ṣọ́ ṣubú. Bẹ́ẹ̀ ni wọ́n dúró ní dúró kí Ògbómọ̀ṣọ́ kó ṣubú. Kì í dẹ̀ ṣẹ̀bi wọn, kì í ṣẹ̀bi wọn. Wọ́n ní ọmọ òsè ní kókóńkó báyà rẹ̀. Bí ìbá ṣe ti Yunusa Ọjà Gbó tó lọ fa Ògbómọ̀ṣọ́ lé àwọn mufti lọ́wọ́ Ìwó lọ́wọ́. Ẹ́ then ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ ṣe wáàsí, ẹ fẹ́ wẹ gbogbo bó náà ń pè gbogbo mùsùlùmí lápapọ̀, ẹ fẹ́ wẹ̀ wá sí mímọ́ padà pàmò, ẹ fẹ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe, ẹ fẹ́ kó wọn sínú ẹ̀sìn Islam túláàsì, gbogbo àwọn kìrìsìtẹ́nì, ẹ fẹ́ pa chọ́ọ̀chì rẹ kí chọ́ọ̀chì ó di mọ́ṣáláṣí. So gbogbo yín pátápátá, ẹ rí i pé àbòsí ló wà ń bẹ̀, àbòsí ló wà ń bẹ̀. Yín gẹ́gẹ́ check wọ ara yín. Ntẹ́yìn ọ̀jẹ̀ ntẹ́mulẹ̀ ń wá, ó ti hàn. Ntẹ́yìn ọ̀jẹ̀ ntẹ́mulẹ̀ ń wá, ẹ má jẹ́ ká tanra wa o. A dẹ̀ ní lajú kalẹ̀ báyìí kẹ́ ẹ da ogun sílẹ̀. Àwọn ò ní lajú kalẹ̀ kẹ́ ẹ dá wàhálà kalẹ̀, kẹ́ ẹ dá fìtínà kalẹ̀, kẹ́ ẹ dá ọ̀ràn kalẹ̀ sílẹ̀ Yorùbá. Tó tẹ́ bá dá alẹ̀ tá agbára tí yín gan ò lè ka ẹ kúrú yín ọ̀padà ọ̀pọ̀ ńlu ni. Tógun bá ti bẹ̀rẹ̀ sápò lórílẹ̀‐èdè ni. Ẹ̀ tẹ́ máa ń sọ̀rọ̀ Syria, ẹlẹ́ ti dé Syria rí. Gbogbo ìlú tẹ́lẹ̀ mọ̀, orílẹ̀-èdè tẹ́lẹ̀ mọ̀, ìlú tẹ́ ti ń jagun ni. Gbogbo orílẹ̀-èdè tẹ́ máa sọ ẹlẹ́ẹ̀dẹ́ Syria rí, Israeli, Irani, Iraki, ìwá ẹ̀yìn, ogun ogun. Gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́ ti ń jagun yìí lẹ́yìn mọ̀, ìtàn wọn lẹ́sìn máa sọ. Gbogbo àpẹẹrẹ wọn àwọn náà lè máa fi wá wé. Kọ́lẹ̀ sọ débi pé ìran Yorùbá ò tí ì kọ́gbọ́n rí. Ọlọ́run sì ní jẹ́ ká kọ́kọ́, Ọlọ́run ní jẹ́ ká fogun kọ́kọ́ kọ́gbọ́n, Ọlọ́run ní jẹ́ ká fi ogun ká fi kọ́gbọ́n lẹ̀ Yorùbá. Torí gbogbo ohun tí ẹ̀ ń sọ lẹ́nu, èdè tó lágbára gidi ni ẹ̀ ń sọ̀rọ̀. Ẹ̀ ń ti ń train àwọn ọmọ bí ẹ ṣe ń ja kàràtì, bí ẹ ṣe ń wẹ̀.
Ẹ̀ náà wo Yunusa náà, ọmọ yín tí ń bẹ lọ́jà àgbó, ọ̀rọ̀ gunpowder lòun náà ń sọ. Ṣé gbogbo tẹ̀ wá ń sọ kalẹ̀ yìí sápẹ̀rẹ̀ rere ló jẹ́ fáwọn tá a jọmọ lẹ́yìn inú Islam, tá a mọ kéwú, tá a ń tẹ̀lé yín, tá a mú yín gẹ́gẹ́ bí àfa wa? Ṣe ń táwa lè máa fi sọ̀rọ̀ níta gbangba ni láàrin àwọn ẹlẹ́sìn yòókù pé gunpowder ilẹ̀ sí ti wá ń kígbe, ọmọ ogun ilẹ̀ sí wá ń kígbe? Ẹ́ gbogbo tẹ̀ ń gbé kalẹ̀, sẹ̀ríà náà tẹ̀ ń pariwo ẹlẹ́sìn tí a fẹ́ sọ pé sẹ̀ríà ò dáa ni. Ṣebí kà tó bá ṣẹ̀ lọ́ba ògè, but àníyàn yín tẹ́ fẹ́ fi gbé kalẹ̀, òǹkálukú ti mọ̀ ọ́n, oníkálukú ti mọ̀ ọ́ o, oníkálukú ti mọ̀ ọ́ o. Sẹ̀ríà tẹ́ fẹ́ gbé kalẹ̀ yìí, òǹkálukú ti mọ̀ wá yín o. Àníyàn yín, òǹkálukú ti mọ̀ ọ́. Yẹ oko tẹ́ ẹ̀ ń gbé wa lọ, òǹkálukú ti mọ̀ ọ́. Ìtẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ gangan lẹ̀ Yorùbá, òǹkálukú ti mọ̀ ọ́. Èké tẹ̀ lẹ́sẹ̀ tó máa sọ fún wa mọ́, ìwà yín gangan ti sọ, ìwà yín, ìṣesí yín, ó ti sọ gbogbo ẹ̀ jáde, ó ti sọ gbogbo ẹ̀ jáde, ó ti fi hàn. Tẹ́ pé àwa mùsùlùmí kẹ́yìn ọmọ ní abẹ́rẹ́ àwọn èèyàn sọ fún yín ni. Àwa mùsùlùmí gan bẹ̀rù yín, àwa mùsùlùmí gangan, àwa gangan bẹ̀rù yín, àwa gangan ìpayà yín tí ó ti wà lọ́kàn wa yìí pé ọlọ́mọdé àwọn ènìyàn odógun kalẹ̀ o. Nítorí wàá mú àwa mùsùlùmí gangan tí a fi tá a fi ń bẹ̀rù yín, nítorí mú àwa mùsùlùmí gangan tẹ́rù fi ń bà wá, nítorí mú àwa mùsùlùmí gangan táyà wa fi ń sọ pì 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 bí gbòógì bá ń títí tí bá ń sọ lórí iná, nítorí mú àwa mùsùlùmí tá a fi ń gbà ládùúgbà ojoojúmọ́ pé ọlọ́mọ jẹ́ ká rógun o, torí ìdùn ogun làwọn eléyìí dúró o. Àwọn eléyìí dúró ń do kógun ó ṣẹlẹ̀, àwọn eléyìí dúró ń do kílẹ̀ Yorùbá dàrú ni, àwọn eléyìí dúró ń do wípé kí wọ́n ta ìran Yorùbá, àwọn eléyìí dúró ní dúró wípé àṣàlẹ̀ Sáúdí gbọ́dọ̀ wọlé Yorùbá, wọ́n kánṣu gbogbo àṣàlẹ̀ wa pátápátá. Ṣẹ́ni pé tí ó ti ní táwọn eléyìí ti gbà, ó dẹ̀ ní tí wọ́n gbójúlé. Ìlànà náà fi ń gbàdúrà kíkankíkan ló ń kálukú fi bọ́ọ̀tà là fi ń bẹ lọ́hùn, là fi ń gbàdúrà, òun là fi ń gbàdúrà pé Ọlọ́run má jẹ́ ká rógun nílẹ̀ Yorùbá. Ògbómọ̀ṣọ́ lẹ sì fẹ́ gbà wọlé, Ògbómọ̀ṣọ́ lẹ fẹ́ gbà wọlé. Ibẹ̀ làṣírí ẹ̀yìn àáfàá tí àáfàá Ajígini pè ní mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀, mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀. Ibẹ̀ làṣírí òǹkálukú tí wọ́n ń tú jáde, ibẹ̀ làṣírí òǹkálukú tí ń tú jáde o. Torí pé Ọlọ́run má jẹ́ ká rógun o. Ogun èsẹ̀kọ́ àtàkàrà o, tá a máa jẹ, tá a máa rẹ́rìn, tá a máa mumi sí o. Kì í ṣẹ̀kọ́ àtàkàrà o, kì í dẹ̀ ṣe ẹyin àti búrẹ́dì o àti tíì tí mo fẹ́ kó kálukú ọmọ. Gbogbo à ń tírèèni ọmọ, à ń tírèèni ọmọ, ẹ má jẹ́ kí yẹn hàn ní wá sí yín mọ́ o. Mo bẹ̀ yín bàbá, àforúkọ Ọlọ́run ọba fi bẹ̀ yín, títóbi Ọlọ́run ọba fi bẹ̀ yín, tóbi àná Muhammad sallallahu alaihi wasallam fi bẹ̀ yín, ọ̀rọ̀ Ọlọ́run tí ń jáde Kùránì, ọ̀rọ̀ ànábì tí ń jáde tí àtàwọn tíra yòókù náà, gbogbo ẹ̀ la fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ mẹ́nu kúrò nípa ọ̀rọ̀ ogun. Gbogbo wáàsí tẹ̀ ń ṣe, ẹ mẹ́nu kúrò nípa ọ̀rọ̀ ogun. Mo follow yín gan, ẹ mentor lẹ jẹ́, ṣùgbọ́n mentor yín gba mo ti wọ channel yìí tàbí page yín tẹ́kẹ́ tó mọ̀ wípé ogun, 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 ogun ni. Ah, kí ló dé? Ẹ má ṣèpẹ̀ ìbẹ̀rù fún wa, ẹ jẹ́ ká rí kákáráyè sùn wọ́rọ́wọ́. Tí n bá wo fíìmù yín gbà mí lọ́wọ́ alẹ́ mi èlé sùn. Kí ló dé? Bígbà tó gun ọ̀sẹ̀ lè ogun ọ̀sẹ̀ lè ogun ọ̀sẹ̀, ẹ̀ dẹ̀ múra nǹkan kan tẹ́ dẹ̀ mọ sọ sítórì gbà tẹ́ pé ẹ̀yin ni president orílẹ̀-èdè yẹn ni. Gbogbo iná náà ti ń lọ ń pa ẹ̀sìn yẹn, ẹ mọ gbogbo ẹ̀. Kò wá sítàn tẹ́ sọ nítàn country míì tẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé bẹ́sìn Islam ó sì tòrò àfogun, ogun, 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 gbogbo ṣe ṣẹlẹ̀. Kí ló dé? Ṣe fẹ́ lé wa kó nú ẹ̀sìn ni? Bẹ́sìn yóò bá yẹn dáadáa, yóò ti kó nú ẹ̀. Dẹ́ fẹ́ pẹ́ fẹ́ paná adébọ̀rẹ́, fẹ́ paná adébọ̀rẹ́ sógun tẹ́ mọ̀ pariwo náà nì tí wọ́n fi súnmọ́ yín. Ta ló fẹ́ràn ogun? Ogun ètí ìṣẹ̀lẹ̀, ebi lásán ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí sì ti gbogbo orílẹ̀‐èdè ti dàrú. Ebi lásán ló ń ṣẹlẹ̀ yìí. Tógun bá dẹ̀ ṣẹlẹ̀, ẹ gbàgbé ẹ̀, ebi tí ogun ojú eléyìí tá à ń wí yìí lọ. Ní tí ń ṣẹlẹ̀ ń Gaza, ìmọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni bàbá ẹ̀ ń sọ̀rọ̀ ń pogun, ogun, ogun tí àwọn tó ṣẹlẹ̀ kó tó di pogun gan start, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ogun ọ̀dà. Gbà táwọn Israel ti ń pàṣẹ fáwọn Palestine pé Gaza ìlú yẹn gangan ń la àwọn èèyàn burúkú pọ̀ sí, ibẹ̀ gangan náà ti ń da àwọn láàmú kí gbogbo aráàlú ó kó kúrò ńbẹ̀, àwọn fún wọn 7 days. Bẹ́ẹ̀ náà ṣe ń dá ọjọ́ fún bàbá wa sọ̀hún tẹ́ ẹ̀ Monday tí bàbá pé àbọ̀ change ohun ṣe ti rántí Bẹ́ẹ̀ náà làwọn Ísírẹ́lì ìní ń pàṣẹ fún Palestine páwọn tó wà nù Gaza yẹn gangan, kí gbogbo wọn kókó lu ilé tí 50 story wà ń bẹ̀, 40 story, 70 stories tó pọ̀ lọ súwà nílùú tí wọn ló ju Ìbàdàn lọ. Ẹ wo Ìbàdàn bó ṣe tóbi tó, wọn wá ní kí gbogbo wọn kókó ń bẹ̀ láì ro kàn, láì ro tì, láì ní pílánì rẹ̀, láì níbi tí wọ́n ń dà gbà lọ, kó kálukú kó dúkìá rẹ̀ kó kú ń bẹ̀. Ojú wa náà wọ́n fi ń sọ missile síbẹ̀ tí ilé 100 story ń di ẹ̀pẹ́ ńlẹ̀lẹ̀. Àwò ojú wa náà fi ń sọ missile síbẹ̀, ilé 70 story tí ń parẹ́ mọ́lẹ̀lẹ̀. Ojú wa náà wọ́n fi ń sọ missile síbẹ̀ tí missile ọbẹ̀lẹ̀ tí ó balẹ̀ ní dèdè òpó náà kan sára lé tí ilé bíi 50 ó wọlẹ̀. Kọ̀ọ̀kan ara lé rárá o, ọkàn balẹ̀ láàrin àwọn agboolé kan gbàá, ilé bíi 20 lórí wọlẹ̀. Ṣé táwa ń gbàdúrà nu bàbá? A fi orúkọ Ọlọ́run Ọba fi bẹ̀ yín, a fi orúkọ Ọlọ́run Ọba a fi bẹ̀ yín, bàbá Mufti ìlú Ìwó, bàbá Wàsíìrì, ẹ dákun torí Ọlọ́run Ọba, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run Ọba, ẹ bá wa ṣe wọ́rọ́wọ́. Ọlọ́run ní jẹ́ ká rógun, Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà. Bàbá Mufti ìlú Ìwó, à ń fàsìkò yìí àfi ń bẹ̀ yín, ẹ má fi Nàìjíríà wé ogun mọ́, ẹ sì má fi orílẹ̀-èdè Yorùbá wé ọ̀rọ̀ ogun mọ́. A nídìí wáàsí ogun ogun ogun, wáàsí bílùú ó ṣe dáa, bẹ́ẹ̀ ṣe ṣe ètò tá a mọ̀ sòtítọ́, tá a mọ̀ sọ òdodo, tá a mọ̀ dájú òdodo. Bẹ́ẹ̀ ni tó jẹ́ pé àwa tá a wà nọ́ọ̀sì Islam gan, ẹ̀sìn yóò mọ̀ dùn mọ́ wa, ànífẹ́ kúrò ńbẹ̀. Àwọn tí bá wá ń wò wá ẹlẹ́sìn kejì náà, táwọn náà mọ̀ ọ̀rọ̀ gírì wá sínú ẹ̀sìn ńlá fẹ́ kẹ́ mọ́ ṣe. Aṣíwájú wa lẹ jẹ́ nú ẹ̀sìn, bàbá Mufti ìlú Ìwó, aṣíwájú lẹ jẹ́ fún wa, bàbá lẹ jẹ́. Wáàsí yín ń ṣẹ̀rù ba gbogbo ayé. Àwọn ọmọ sọ ọmọ yín lọmọ ọmọ la jẹ́, a mọ̀ sọ jáde, àwọn sọ jáde. Kò ní wùwá kí ìlú ẹ̀ Yorùbá dàrú, kò ní wùwá kógun ọwọlẹ̀ Yorùbá, kò sì ní wùwá ká má tẹ̀lé àwọn àáfàá tó lótìtọ́, tó lódodo, torí ẹ̀yin pé ẹ̀yin lẹ́kọ̀ọ́ wa dọ́dọ̀ àná Muhammad gẹ́gẹ́ sí ń pariwo. Kí wá ló dé? Kí ló dé? Àní sọ tán o, àwọn tó ń padà bọ̀ wá.